Ẹ káàárọ̀ o, ẹ̀yin olólùfẹ́ Ààrẹ Almaroof. Ẹ má wọ kíní yẹn sókè, ẹ má wọ sókè, ẹ má wọ sókè, ẹ kàn fara balẹ̀. Ṣe rí lè tí mo fẹ́ sọ ìyàwó ọkùnrin ni mo fẹ́ kọ́ lọ́gbọ́n díẹ̀ nínú ọgbọ́n díẹ̀ tèmi ní ìmọ̀ràn ni o, kì í ṣe dandan kó tẹ̀lé o, bó tó bá tẹ̀lé àṣẹ láǹfààní. Ẹ listen.
Sponsoring in school. Eh? Look at the girl. So this is how women behave. Eh? God. After all the money I've spent on this girl. Kai! Folashade. Folashade.
Babe, what are you doing here? I mean, we spoke this morning. You didn't even tell me nothing about showing up in Ife today.
Really? Folashade, with everything I've done for you. Eh? With everything I've done for you, Folashade.
Come on now, babe.
For You. I literally do everything for you since part one. You are in part four, Folashade. This is all you have done to do. Did I do anything to deserve this? Folashade, I give you 300,000 naira allowance every month. I pay your school fees. I did everything. Now you have another. Who is this guy?
He's just my classmate.
He's just your classmate.
Yes, he helps me out with my studies and all.
You think I'm blind? I'm stupid, Abi. Is this not what law students wear in this school? You are in accounting, Folashade. You want to lie to see? You don't have to lie to me. I know everything. I know the truth about everything.
Hey, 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 hold it there. It's okay.
Since part two, you are believing with this guy, so you want to deny it. You cannot deny it.
Hold it there. It's okay. I mean, like, will you be the first person to do this kind of thing for a girl?
Folashade.
Did I put a gun to your head before you did everything you did for me?
Folashade.
You are not the first and you won't be the last. Come on, like, just come off it.
So because I did not go to school, I thought you should go to school so that we can have.
Excuse me, did I promise to marry you? I mean, we are just dating, and these things happen every day. Come on.
Babe, babe, babe.
What do you mean?
What's the name of this? You never told me this guy was going to be around.
Look at the girl. Look at the girl that I'm sponsoring in school.
Ṣé ẹ ti wá wo fídíò yìí? Ṣé rí fídíò tẹ́ ẹ wò yìí? Ọ̀pọ̀lọpọ̀ obìnrin, wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin di olórí burúkú. Ṣé wàá rí ọkùnrin tí ò bá tí ì gbọ́n ẹ̀gbọ́n nísìn? Ìdí tí mo dẹ̀ fi pè díẹ̀ ni pé tẹ́ ẹ bá wo ìfẹ́ tá a máa ń ní sí àwọn obìnrin láti ná owó fún wọn, tó yẹ pé at the end of the day àwọn obìnrin yẹn máa padà da ọkùnrin tí wọ́n ló pọ̀ jù o. Ọkùnrin náà ní lọ́wọ́ o, but nǹkan tó bá lè mú ọkùnrin kó sponsor obìnrin lọ sí iléèwé, ṣó fẹ́ gbọ́, brother mi? Nínú 100% ọkùnrin tó sponsor obìnrin lọ sí iléèwé, àwọn tó jèrè ò tó 10%. Jẹ́ kí n ṣe eléyìí lára kọ̀ọ̀kan fún ẹ. Sórí iléèwé tó rán ọmọ yẹn lọ, ó máa rí choice size ẹ̀ níbẹ̀, one. Ó máa rí ẹni tó nífẹ̀ẹ́ tó ó ń fẹ́ wọ, ó kàn fi wọ ṣe part time kò fi ràn lọ school tán ni. Á tún pàdé ọmọ olówó, kódà ó tún lè pàdé ọmọ tálíkà tó jẹ́ pé ó kàn máa fẹ́ràn ẹ̀ ní o, kì í ṣe pé ó fẹ́ fẹ́ o. Ṣe rí àìgbọ́n ọkùnrin míì, ó ń da ọkùnrin láàmú. Àìlọ́pọlọ obìnrin míì, ó ń dobìnrin míì láàmú. Ìdí tẹ máa fi ń rí i pé wọ́n máa ń farabalẹ̀ ṣèkà fóbìnrin míì. Ẹ gbọ́ nǹkan tí ọmọkùnrin yẹn sọ. Òun fún ní 300,000 allowance, ó wá aṣọ wá wẹ́ẹ́. Mo mọ̀ pé ẹ̀yìn kan máa ní skit ni wọ́n fi ń ṣeré ni. Ok, tó bá fi ń ṣeré, this thing is happening, but the way I'm seeing this, eléyìí ò ṣe skit, bàbá yẹn ṣọ wá ni tó ti ń gbọ́ information. But tó bá tún wá jẹ́ skit náà ni ó ń ṣẹlẹ̀. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ó ṣẹlẹ̀ sí one of my best friend tó jẹ́ pé nílùú yìí, òun ló rán ìyàwó ẹ̀ ní school, òun ló ń bá ń ṣe gbogbo every garden thing tó máa ń ṣe, test òun ló máa ṣe. Tọ́dẹ̀ ti wà for donkey year tó ti bímọ fúnra wọn. Could you believe pé ńgbà tí gẹ̀yìn yẹn get nǹkan tó fẹ́ get tán, ó sọ fọ́rẹ́ mi yẹn pé kó jẹ́ káwọn túká lẹ́yìn tó ti bímọ o? Mi ì fẹ́ sọ iye ọdún tó yà tó bá wà níbi àtìmọ́ ẹni tí mò ń sọ. Ìgbà tó yá, pàdé mi move on o. Bọ̀ ṣe rí ìkìlọ̀ tó wà ń bẹ̀ ni pé ìwọ ọkùnrin, ẹ ṣe ní méjì. Ọmọbìnrin yẹn make statement kan ní ṣó o sọ fún mi pa máa fẹ́ra wa pa kàn date ni. Ẹ̀yin ọkùnrin, ẹ la ojú yín, ẹ dẹ̀ la etí yín. Tó bá ń date obìnrin tó ń fún lówó, tó ràn lọ school, jẹ́ kó mọ̀ pé ó fẹ́ fẹ́ ni. Mo ti wo show kan lórí lady kan, mo kọ́kọ́ rò pé wọ́n ń ṣe skit ni, bọ̀bọ́ yẹn yarí kanlẹ̀.
Bọ̀bọ́ yẹn ló ń ta márúwá òun nítorí kí girl yẹn lè lọ sí school. Àwọn Bendel àbí ibo nǹkan kan ni. Lady yìí, ẹ ọ̀pọ̀lọpọ̀ yìí máa ti rí. Lady yìí wá dé, ó lọ mú ọkùnrin míì wá ipe kó fún un láàyè, òun ti rẹ́ni tó ń fẹ́ fẹ́, torí bọ̀bọ́ yẹn tó wá lówó ju bọ̀bọ́ ní kẹ̀kẹ́ NAPEP lọ. Ẹ̀yin ìyá wa, ṣe rí, most especially ẹ̀yin àgbàlagbà tẹ wà ní 50, tẹ ní àwọn ọmọ 20, 25, ó bá ẹ̀mí gan wí. Mo máa sọ fún àwọn ọmọ mi, mo fi Ọlọ́run búra. Ìdí tí mo dẹ̀ máa fi ń support obìnrin jù ní pé obìnrin ni gbogbo ọmọ tèmi bí. Ṣe rí, nígbà míì táwọn ọmọ wa bá jókòó, ẹ má jẹ́ kí dèdèrè tó wà létí wọn kó má lu. Ẹ jẹ́ kí dèdèrè tí wọn kó lu, torí tí kò bá lu, kò ní gbọ́n kankan o. Ẹ máa fi àwọn ọ̀rọ̀ àlùbáríkà, ẹ máa fi bá àwọn ọmọ wa sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá wa ń sìn, táwọn ọmọ bá ti mú iPhone wálé, ẹ ní bèrè ibi tó ti rí. Ọmọ tó rán ní school tí wọ́n gan ò wẹ́yìn pé báwo lọmọ yìí ṣe ń sanwó school. Ẹ wo level tó wà, ẹ wo ọ̀rọ̀ tó sọ. Ẹ jẹ́ ká ṣèpolówó díẹ̀.
Oríire dé o fún gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń gbé ní USA, tẹ́ ẹ̀ sì fẹ́ràn lílo nǹkan lẹ́ baba ńlá baba wa nílẹ̀ Yorùbá fún àwọn ìwòsàn ara yín, fún èyíkéyìí àìsàn tí bá ń ṣe yín lágọ̀ọ́ ara bíi diabetes, chronic back pain, stroke, menstrual problems, erectile dysfunction, sexual transmitted infections, memory loss recovery, high blood pressure, fibroid, sickle cell, breast cancer àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ tara ṣàṣà, ẹ kàn sí Yèyé Fúnmi Ìyálájẹ́ Worldwide fún àgbo ìbílẹ̀, àgúnmu egbòogi tàbí ọṣẹ tó lè wo àwọn àìsàn yìí lọ́gán láì fàsìkò ṣòfò. Tàbí ìwọ tó bá ní spiritual problem bíi ọwọ́ ayé, ọfà ayé, ẹ̀yọ́nú àwọn àgbà, ẹ kàn sí Yèyé Fúnmi Ìyálájẹ́ Worldwide. Lọ́gán lẹ́sìn rí ìtúsílẹ̀ lórí àwọn nǹkan wọ̀nyí. Òjò tí ń pa igun, ọjọ́ ti pẹ́ a ti wà lẹ́nu títa egbòogi, àgúnmu, àgbo àti ọṣẹ ìbílẹ̀ wa nílẹ̀ Yorùbá, ọjọ́ ti pẹ́. Ìdí nìyí tó fi jẹ́ pé báwọn aláwọ̀ dúdú ṣe ń jẹ́rìí sí i, bẹ́ẹ̀ làwọn òyìnbó aláwọ̀ funfun pàápàá ò gbẹ́yìn. Lọ́dọ̀ Yèyé Fúnmi Ìyálájẹ́ Worldwide, àwa ń ṣiṣẹ́ takuntakun láti rí wípé gbogbo àwọn ohun tó ń jáde nílé iṣẹ́ wa ló jẹ́ 100% natural organic. Àwọn ò ní hẹ̀rà tí ò lọ́mọ nínú, bẹ́ẹ̀ là ní mọ̀mú lómù. Ohun tẹ́ bára lọ́dọ̀ wa débẹ̀ kó confam ni. Ìdí nìyí tí iléeṣẹ́ wa ṣe ní àjọṣepọ̀ pẹ̀lú Ọba Ìlà Trado Medical Healing Limited tó kalẹ̀ gbà sórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ tún wá gbọ́, ìwọ ọlọ́mọkùnrin ṣẹ̀ẹ̀kan sùn, ọlọ́mọkùnrin tí ò lè ṣe déédé lọ́dọ̀ ìyàwó rẹ̀, kíyàwó rẹ̀ má bàa dáyà láya, tètè kàn sí Yèyé Fúnmi Ìyálájẹ́ Worldwide kó o gba Jagunlabi Bitters kó o gbẹlura. Jagunlabi panko pì ọkùnrin ogun ọ̀gbọ́nra jìgìjìgì rẹ bí ìjà. Tó bá ti gbé Jagunlabi Bitters lura, ohun tó mọ gbọ́ lẹ́nu ìyàwó rẹ̀ ni ọ̀ní dákun má pa mí ọkọjá bẹ́ẹ̀. Láti ra títí ẹ àti láti place order, wọ́n sá ti pe Yèyé Fúnmi Ìyálájẹ́ Worldwide sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +1 240 351 1110. Lẹ́ẹ̀kan sí, +1 240 351 1110 tàbí +1 202 855 6529. Lẹ́ẹ̀kan sí, +1 202 855 6529. Ẹ tún lè kàn sí wa lórí email funmia18@gmail.com. Gbogbo bí yòówù tó wù kẹ́ lè wà, tẹ́ ẹ bá ti make order yín, á gbé dọ́dọ̀ yín lọ́gán. We deliver to your doorstep. Lọ́dọ̀ Yèyé Fúnmi Ìyálájẹ́ Worldwide, à ń gbàládùra fún gbogbo wa wípé a ò ní fàìsàn lògbà. Àgbómọ wa, àgbo wa, ọṣẹ àtàwọn egbòogi ìbílẹ̀ tó wà lọ́dọ̀ wa, òun làmí ẹ̀. Ẹ kàn sí wa lónìí, ẹ rí i pé agbára ń bẹ nílẹ̀ adúláwọ̀.
Bí ṣe wá ń continue ọ̀rọ̀ mi, ṣe rí, nígbà míì tí ọkùnrin bá wà láyé, àwa la ní ẹ̀tọ́ láti spend fún ìyàwó. Ìyàwó wa ló ní ẹ̀tọ́ láti ṣe ojúṣe fún àwọn ọmọ tó bá bí. Bọ́sẹ̀ fẹ́ gbọ́, ẹ má bínú o. Ẹni obìnrin lè wá bí báyìí kan bómi pé báyìí báyìí báyìí. Ẹ stop láti máa rán obìnrin lọ sí iléèwé, kò sí èrè ń bẹ̀. Wàláì, gbogbo case tó ti gbé wá bá mi, ẹ dẹ̀ mọ̀ pé wọ́n máa ń gbé case wá fún mi, èmi máa ń advice wọn ni. Èmi ò ń ṣe tó ń gbé àwọn èèyàn wá sórí ìṣòpè ẹ wá máa sọ̀rọ̀. Mo máa advice wọn, tó bá pé wọn fine, tí ò bá pé wọn, mo ní WhatsApp group tí mo ti ń ṣe. Ṣé rí, the best bet fún yín ni pé ẹ má rán obìnrin kankan lọ sí iléèwé mọ́, yálà ní Nàìjíríà o, yálà lamẹ́ríkà. Gbogbo ilé ìtẹ̀sẹ̀ case yóò ṣe case ọ Nàìjíríà nìkan nírú ẹ̀ ti ń ṣẹlẹ̀. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ibí ló ti worst jù. London, America, Canada, ó worst gan. Ẹ má get it wrong o. Obìnrin náà máa ń rán àwọn ọkùnrin lọ, táwọn ọkùnrin náà máa ń padà dà wọ́n. Àtiwọ́ tó jóbìnrin tó lówó, àtiwọ́ tó jọkùnrin tó lówó, ẹ má fi owó yín rán obìnrin kankan lọ sí iléèwé, most especially obìnrin.
Ẹ jẹ́ káwọn parent ẹ̀ràn tó bá ràn kó máa lọ sí nǹkan tó bá wù tó o bá fẹ́ sílé. Ẹ tún wá fẹ́ gbọ́ èyí tó máa ń dùn mí jù ní tàwọn aráàlú òyìnbó. Wọ́n máa ti wà for, wọ́n lè ti wà for 10, 20 years. Kọ́ má lọ ṣe nọ́ọ̀sì yìí ni o. Tó bá ti ṣe báyìí, ṣe rí ẹni tí Ọlọ́run bá ní ìyàwó ẹ̀ wà nù ẹ̀, á jẹ́ pé obìnrin yẹn fẹ́ràn ọkọ ẹ̀ dénúdénú ni. Bọ̀ máà nìyẹn náà, ó tún wá ṣe kí ni, ó rí àánú gbà. Mo fi Ọlọ́run búra, kò sí ọkùnrin náà ní ayé yìí, ẹni obìnrin tó bá ti rán lọ sí school, ó máa máa ṣe ṣìnà, ó máa dóko nílé ìwé yẹn. Kódà àwọn tó worst jùlọ, àwọn tó ti marry. Ṣé wàá rí àwọn young girls yẹn? Ìwọ tó ń rán young girls lọ sí school, ó ti mọ̀ pé definitely o kàn ń parọ́ tán rẹ̀ jẹ ni, ó ní sùn pẹ̀lú ẹ. Àwọn tó ní hostel, tó ní yàrá tó yẹ pé àwọn ọkùnrin wà ń bẹ̀, ibẹ̀ náà ti ń bára wọn sùn. Ṣé mọ̀ pé ayé ti yàtọ̀? Libido àwọn ọmọbìnrin tó wà ń sìn dà. Àmọ́ ìwọ obìnrin tọkùnrin bá rán lọ léèwé, tó ṣe fún ẹ, tó ṣe gbogbo nǹkan fún ẹ, tó wá dẹ̀ nǹkan náà, tó kàn yí bìrì tó lóò fẹ́ mọ́, mo fi Ọlọ́run búra, ó lè má jẹ 10 years o, in another 20 years, kàmá yẹn ń padà bọ̀ wá bọ́ ọmọ tí wọn náà bá bí fẹ́lòmíì. Bẹ́ẹ̀ ni a ti rí ọkùnrin tó máa gbalé fóbìnrin, tó máa rent ilé fún pòun fẹ́ fẹ́, tó máa gba ṣọ́ọ̀bù, tó máa ṣe gbogbo ètò ẹ pé ó lè máa fún obìnrin yẹn ní bẹ́ẹ̀. Ìṣòro lédì kan ni, ó ní 250,000 lòún fún ní oṣooṣù. At the end of the day, bọ̀bọ́ yẹn dé láti London. Ìgbà tó máa dé sí ibẹ̀ báyìí, ọkùnrin míì ló bá lórí ẹsẹ̀ ìyàwó ẹ̀. Ìyẹn tó kéré o. Eléyìí tún mọ̀ọ́mọ̀ prank ìyàwó ẹ̀. Ó ti ra car fún, ó ti kọ́lé fún, àmì ó ra car fún, ó gba flat fún ní Lẹ́kì, ó gbé mọ́tò sí nídìí, ó kó machine tó fi ṣe hairdresser more than 15 tó gẹ̀gẹ̀dẹ̀gẹ̀gẹ̀, ó kó fún everything lórúkọ bọ̀bọ̀ yẹn ni. Ibi tí bọ̀bọ̀ yẹn ti smart nìyẹn. Wọ́n bá ní kán wá ṣe prank. Ẹ imagine wípé obìnrin yẹn, nígbà tó ní ẹ̀kọ́ nìkan, mo ti wo pé bọ̀bọ̀ yẹn wà lóyìnbó, kò lè ní kán fún òun kan, òun bá sọ, ó sì bá bọ̀bọ̀ yẹn sọ láàárọ̀. Ṣe é fẹ́ gbọ́? Nígbà tó máa dárúkọ, kódà bọ̀bọ̀ tó ṣe gbogbo the whole everything fún kò sí ní number four. Ìgbà tí bọ̀bọ̀ yẹn máa débẹ̀, ó rí i pé ah, àṣẹ ayé àwọn obìnrin. Èmi máa ń support obìnrin gan o, but mi ní support yín níbi tí ò dáa. But tíjọ́ tọ́rọ̀ bá tún kọyìn, màá sọ tiyín náà. Mo kí gbogbo yín gan o. Ẹ ṣe gan gbogbo yín tẹ kí ẹ mọ̀ sí mi lánàá. Exactly 11 years yesterday tí mo lose ìyá mi, gbogbo lọ́mọ Àbẹ̀kẹ́, ní same time ní ìjọ yẹn. Ẹ béèrè pé kí ló ṣẹlẹ̀. Àwọn akókó ti dáná Thanksgiving ní ọdún náà ní 11 years. K1 ní ayé Obama ni Wàsíù Àyìndé ló fẹ́ kọni lálẹ́ ìjọ yẹn, K1 The Ultimate. Mo kàn jókòó ni, mo jókòó, èmi àti ìyàwó mi. Mo sáré lọ ṣiṣẹ́ láàárọ̀ kí n lè ríbi lọ sí Wàsíù yẹn lálẹ́. Ṣe fẹ́ gbọ́? Ọlọ́run ní agbára. Ẹni tó bá ní spirit òun rìn, ó ń tan rẹ̀ jẹ ni. Èmi ni mò ń sọ fúnra mi fúnra mi. Mo jókòó, èmi àti ìyàwó mi, ìṣẹ̀dẹ̀ mọ̀ pàwọn máa ń ṣe Love in Tokyo. Ó jókòó ní living room. Ilé yìí kọ́ la wà ń gbà yẹn. Mo bá gbórí lé ìyàwó mi lẹ́sẹ̀. Ẹ mọ àwọn orun kan tó máa ń kùnyàn yẹn, orun yẹn kàn kùn mí ní firi. Mo fi Ọlọ́run búra, mo kàn rí èèyàn tó wọṣọ funfun, ọṣọ funfun lọ́wọ́ ti wrap ẹ̀, ó kàn kọjá ní fara. Wọn ti wrap màmí ní Nàìjíríà o, tí ìyá gangan ti wrap rẹ̀ wá bá mi. Mo kàn máa wo ẹnikẹ́ni tó bá ń ṣépè fúnrú èmi yìí, ó ń tan rẹ̀ jẹ́ ní kọ́yọ́ kan péré ni máa ṣe. Wàlẹ̀ ó possible kó ya aṣọ mọ́ rẹ̀ lára lórí show, àmọ́ àwọn ò ń ṣe ìka. Ọlọ́run ò ṣe wá níkà. Àmọ́ tí èèyàn bá ṣe dójú ẹ̀, máa wá fi yá Ọlọ́run, àwa bá mi dá sẹ̀ríà fún un. Ìyá mi táwọn kan ń gbé ṣépè, èmi ò bínú tó ló ti kú. Ṣé mo pé fara tí ìyá yẹn kọjá wájú mi báyìí, mo kàn sọ fún alájà mi, mo ní, "Alájà, ah, mi ì láìka láti mo láì àti mo láì ò dáa." Ṣe é fẹ́ gbọ́? Fóònù wà lọ́wọ́ mi gbáràn, àbúrò mi ló pọ̀n ló ń jẹ́ balo, ó yẹ send text message mi ní, "Grandma is dead." Ìjọ yẹn mo ti mọ̀ wípé wọ́n máa ń ní òkú ọlọ́mọ kì í sùn.
Ìjọ ẹ̀ mo ti mọ̀ pé ìyá mi fẹ́ràn mi dénú, ó fi ara hàn mí. Ṣé rí ìwọ tó o bá lóbi láyé, tọ́jú òbí ẹ o. Ìwọ tó o bá ní bàbá láyé, tọ́jú bàbá ẹ. Tí tó o bá tọ́jú ìyá òbí àti bàbá ẹ, ìwọ fúnra rẹ o lè má rọmọ tọ́jú ẹ o. Èpè kọ́ o. Ẹ rántí pé ọwọ́ tá a ṣe ń gbé, gbogbo wa tá à ń gbé ọwọ́ ń sìn, à ń rí ọwọ́ yẹn gbé. Tó bá dàsìkò kan, à ní rọ́wọ́ yẹn gbé mọ́ o. Àwọn ìyá yẹn ló máa ṣe kíni, àmì àwọn ọmọ yẹn ló máa ṣe kíni, àwọn ọmọ náà ló máa tọ́jú yín. Ọ̀rọ̀ sì ń bọ̀.